A dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ oyè tán represent ìdílé kọ̀ọ̀kan, ìyẹn gbogbo àwọn bàbá wa tí ó já sí pé tá a bá ń dárúkọ Ṣọ̀ún Ṣọ̀ún Ṣọ̀ún, àwọn gangan ni a lè sọ pé àwọn ni original Ṣọ̀ún, tó lè já sí pé nínú ilé wọn, nínú ilé wọn, nínú ilé wọn, ẹnìkan ò lè sọ wípé bóun tí wọ́n ti jẹ́ nínú ilé wọn, nínú ilé wọn. Ẹnìkan ò lè sọ pé bóun ni tí wọ́n ṣe jẹ́ nínú ilé wọn. Ìlúbo ilé wọn, ilé wọn náà ni Ògbómọ̀ṣọ́ àṣẹ o, torí pé bàbá wọn ni wọ́n tẹ ìlú Ògbómọ̀ṣọ́ dó fún, àwọn náà fẹ́ ń govern lórí ẹ̀. So ní tó bá dẹ̀ jẹ́ ogún wọn, wọ́n mọ̀. Ní tó bá jẹ́ ní tí àwọn èèyàn wá ṣe síbẹ̀, wọ́n mọ̀. Tá bá dẹ̀ wo narration yẹn lánàá, á rí i pé pure narration ni, pure narration ni. Wọ́n ṣe gudugudu méje wọn yàrá mẹ́fà. Inú mi dùn pọ̀ gan nítorí pé wọ́n fakọyọ, wọ́n dẹ̀ jẹ́wọ́ ọmọ ọkọ. Ẹ̀kejì bẹ́ẹ̀ ni wípé wọ́n tún gbìyànjú láti dáṣọ ro ohun tí wọ́n ní. Kí ni wọ́n ní? Òun náà ni bàbá wa Afọlábí Ọláoyè tí gbogbo ayé mọ̀ sí Ghandi. Wọ́n daṣọ ró wọn láti jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé n táwa ní rèé o. Ẹni bá gbaṣọ lára ń tá a ní, Ọlọ́run ó yàṣọ mọ́ lára, Ọlọ́run ó yàṣọ mọ́ lára. Àwọn báyẹn ṣe gudugudu méje wọn yà mẹ́fà, inú wa dẹ̀ dùn. Ẹ bá dẹ̀ wo àwọn narration wọn, á rí i pé pure narration, pure narration ó ní àwọn bàbá yìí ni wọ́n ṣe ìyẹn ní àná. Inú àwọn èèyàn dùn torí pé wọ́n ti ń expect ẹ̀. Ẹ̀rẹ́pà náà ń parọ́ ẹ̀ lórí live pé à ẹ̀yin ọmọ ṣàwọn yẹn, ẹjọ́ wọn ṣàwọn ẹ jẹ́ gbìyànjú ká ètè dìde sọ̀rọ̀ yìí kó tó di wípé ọmọ àlè wà máa claim ogún bàbá yín. So a dúpẹ́ fọlọ́run torí gbogbo ariwo tá à ń pa síta, àwọn náà pa clarify pé à kì í ṣe pé àwọn dákẹ́. Ọ̀rọ̀ yìí tí wọ́n kọ́ mọ̀ pù rí tí imam sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀, tí inú àwọn olóyè kánú àwọn olóyè ọba gbọ́, tó dẹ̀ fèsì fún imam, tí imam gbé wọn lọ sí court. Gbà tí àwọn ọmọ bá dá sí i, kí ló dé, kí ló ṣẹlẹ̀, ìjọba nípa ìjà à tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tá a gbọ́ ni pé ọmọdé ìlú mọ̀ sọ pé ogun ilé kì í ṣogun yín, àwa sì mọ ibi tó gun bàbá yín dé. Ìjà yín làwa ń gbèjà, ẹ ń bá lòun ó bá yín jà, àwa ló fẹ́ bá jà. Ṣé bó ti rí nu ń gbọ́ bó ẹ à ń tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé depression ni, depression ni, depression ló jẹ́ kó mọ claim ogún ológun, kó sọ pé ogún tiẹ̀ ni, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ogún ológun ni mosque, ogún baba ńlá ni. So depression ló jẹ́ kó fẹ́ máa claim ogún ológun. So fún ìdí èyí, a fún ọ ní just 3 days kó o gbìyànjú kó o kásẹ̀ gbogbo yìí tí òun wíwo òwúrò àti ilé ẹjọ́ tó gbẹ́yìn lẹ́ni lọ, kó o lọ kásẹ̀ ńlẹ̀, kó o dẹ̀ fún wa ní lẹ́tà pé o tọrọ apology letter, lẹ́tà àforíjì lórí gbogbo ọmọ márààrún kọ̀ọ̀kan tó jẹ́ àwọn ọmọ ọmọ Ṣọ̀ún Ògúnlọ́lá. Bẹ́ẹ̀ wọ́n ní ìmáàmù ṣe bẹ́ẹ̀, ìmáàmù ṣe bẹ́ẹ̀. So ìgbà tán dẹ̀ ṣe bẹ́ẹ̀ tán, wọ́n fi lẹ́tà yẹn, wọ́n fi yẹn gbogbo ayé. Kódà mo ní lórí fóònù ìbá padà post ẹ̀, but a lot of things náà ni a tún ń ṣe mára wọn tí ó yẹ ká ráyè post ẹ̀. So wọ́n náà ṣe bẹ́ẹ̀ lájẹ́ kan pé mo tọrọ àforíjì lọ́dọ̀ yín o, ẹ̀yin lẹ lógún yín o, àdẹ̀ tó bá yín gba ogún lọ́wọ́ ológun. So lẹ́yìn ìgbà yẹn, wọn láwọn tó wá rí wípé kò tún pẹ́ sígbà yẹn, ẹni tó ń fòfẹ̀rẹ̀ olóyè Ṣọ̀ún ló gbé lọ sí kóòtù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n lọ́bẹ̀ kan wá gbé Ṣọ̀ún gangan fúnra ẹ̀ lọ kóòtù pé Ṣọ̀ún, mo ta ọ́ láyà lórí ogún yìí, èmi fẹ́ claim ẹ̀, èmi mo ní, torí mi ni ọba mùsùlùmí. Àmọ́ Ṣọ̀ún wá dìde pé àà kì í jẹ́ bàbá tó mọ́ kó mọ́ làálàá. Àwọn gbìyànjú láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwa la ní nǹkan wa.
Ibi tá a sì wà yìí, a lè fi tá a bá fi orí ààyè inú bí tá a wà, ibi àbàtà tá a wà yìí, gbogbo èèyàn ló mọ̀ pé ilé àṣẹ ni. Èyí tá a bá fi kù lépè, èpè wọn ò ní wọ́n lórí ẹ̀, torí pé iṣẹ́ táwọn bàbá wa ṣe nínú ìlú yìí nílẹ̀ Yorùbá kò ṣeé nullify. So ẹ sì mọ̀ pé àwọn olóyún ké wọ́n ní azali mina lè azali ila, wọ́n ní azali mina lè azali ila abali ila lè habad. Wọ́n ní ìpìlẹ̀ ó ní ìpìlẹ̀ ó máa jẹ́, ìpìlẹ̀ ó ní ìpìlẹ̀ ó máa jẹ́. Bẹ́ẹ̀ ni tí ìpìlẹ̀ bá ti wá jẹ́ ìpìlẹ̀ báwọn, kí ló tún wá kàn báwọn? Wọ́n ní kí lórúkọ ẹ̀ nǹkan pè ń pilẹ̀ alálẹ̀ òǹkálukú ni, kò sẹ́ni tí ò ní pilẹ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbogbo àwọn tá a la jẹ́ mùsùlùmí, jẹ́ Kìrìsìtẹ́nì, a rí i pé ìpìlẹ̀ ẹlòmíì, nǹkan kan ni wọ́n ń bọ́ ń bẹ̀, nǹkan kan ni wọ́n ń ṣe ń bẹ̀. No matter bó ti wù kó wá jẹ́ nǹkan kan tó tán bá kí àwọn tó mọ oríkì ìpìlẹ̀ wọn, tó yẹ pé wọ́n mọ tí wọ́n lè fi ṣe, tán bá fi kìyàn pẹ̀lú ìpìlẹ̀ wọn jáde, èèyàn mọ rí tí nǹkan yóò sì mọ heart lára yẹn. Ó lè mọ ó lè ìmọ̀ni wa ti lè raise to power 50 àbí 100 nígbà náà lọ́hùn, ká mọ̀ fẹ́ jẹ́ pé kó mọ́ nítumọ̀. Ṣùgbọ́n ọmọ tó bá jójú lọ́mọ ìpìlẹ̀ yẹn, ó yóò dá padà sí bó ti ṣe wà. Àbàtà ń sọ̀rọ̀, tẹ́ bá wo me looking at them lánàá àti máa tẹ̀lé voice wọn, ẹ rí i pé ìpìlẹ̀ yẹn, àwọn tàná lókù tá à ń rí lójú wọn, àrà wọn tòní mọ́. Yẹn túmọ̀ sí pé wọ́n jẹ́wọ́ ohun tí bàbá àwọn ṣe sílẹ̀, pé àwọn ò jogúngógún bìlìntà sí pé àwọn ò pa ìtànkítàn, ṣùgbọ́n tí bàbá àwọn ṣe kalẹ̀ yìí, àwọn gbọ́dọ̀ dáṣọ ró dáadáa. Ní tí bàbá àwọn ṣe kalẹ̀ yìí, àwọn gbọ́dọ̀ dáṣọ ró dáadáa. Ọmọ àlè èèyàn ní sì ń rí nǹkan bàbá rẹ̀ tí sọ pé tí ń fẹsẹ̀ tá dànù pé ẹ ṣáàjà máa wòran, àní wòran. So wọ́n dẹ̀ make clarify ẹ̀ sáyé wípé àwọn ń fún imam ní warning lórí bí wọ́n ṣe máa bu ẹnu àtẹ́ lu bàbá àwọn tó wà lórí àpè lọ́wọ́, which is Ṣàún sìn, pé ẹ̀gọ́ ọ̀rọ̀ ni ká máa sọ wípé ṣé tí Ṣàún àná bá wà láyé, tájàgùnmadé àná bá wà láyé, ṣé irú tó ṣẹlẹ̀ lè máa ṣẹlẹ̀? Wọ́n clarify jáde ńbẹ̀, tẹ́ ẹ ń bá jọ́lóye nìkan ni ó gbọ́ o. Ẹ̀gọ́ ọ̀rọ̀ ni ká sọ wípé tí Ṣàún àná tó bá wà láyé, ká wá sọ wípé ṣé Ṣàún àná òun gangan fún rẹ̀, ṣé pé ṣé irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ sọ báwọn, ẹ ní mọ̀ Ọlọ́run àkọ́kọ́ nu. Ẹ̀yin tẹ́ ẹ sọ báwọn, ó ní wípé ẹ ní àròjinlẹ̀. Ẹ̀yin tí ẹ wá sọ báwọn, kéwú tẹ́ ẹ kí kò wá yé yín. Àwọn tí kéwú yé tó jáwọn àgbàlagbà, wọ́n fẹ́ trace ọ̀rọ̀ tí Ànábì Muhammad sọ sallallahu alaihi wasallam. Ṣàpá wò lọ́lé kéwú bí a bá sì ṣe tú bí a kò dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ lè mú tí wá kẹ́ wá tú jáde. Ànábì sọ̀rọ̀, Ànábì ní gbogbo yín pátá, gbogbo yín àlìhùmọ̀ mi o, la nufariqu bayna ahadin min rusul, ẹ gbọ́dọ̀ ṣèdáyàtọ̀ láàrin gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run o. Tẹ bá rí Jésù Kristi, ẹ gbọ́dọ̀ pé Ọlọ́run ló ránṣẹ́. Tẹ bá rí Musa, ẹ gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ló ránṣẹ́. Ẹ bá rí kinní kan, ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ tó rinlẹ̀ nú wọn dáadáa, kẹ́ẹ̀sì mọ́ rí wọn gẹ́gẹ́ bíi pé bọ́lọ̀ ń ti rán Ànábì Muhammad wá sáyé náà ló rán àwọn yẹn náà wá sáyé, ó dẹ̀ ní iṣẹ́ tán wá ṣe, sallallahu alaihi wasallam. Àwọn àgbàlagbà, ìgbà tí wọ́n ń trace ọ̀rọ̀ yẹn, wọ́n ní màá rántí, wọ́n ní kí ni ẹ̀ lọ́wọ́ bíbí ẹja lọ wo kájí tíra ẹ̀ wò, torí mo fẹ́ fi sọ̀rọ̀ láti lè fi expatiate àwọn mistake tọ́pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí táwọn ń ṣe, tó já sí pé ẹlòmíì ìmọ̀ rẹ̀ ò tẹ́ ṣí mu, ìmọ̀ rẹ̀ kò ṣe kí ni, kò tó eṣín mu, á dẹ̀ mọ́ tún mọ́ ṣe gàràgàrà lórí ntí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ń tó pé kò tẹ́ ṣí mu, yóò tún mọ́ ṣe gàràgàrà lórí ẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ mọ ibi tí wọ́n ẹ jẹ́ ń kọ́kọ́ gbé láti fi kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní kùlùbù jẹ́mi ì kálíkì anyambinu rihi. Wọ́n ní ẹ wo ọkàn gbogbo àwọn èèyàn, Ẹ máa wo wọ́n ní ẹ wo ọkàn gbogbo àwọn èèyàn. Àyà ààyè ní gbogbo wọn. Kí ló tán fi ń jáyè? Bínú rí hí, torí pé gbogbo wọn jáde látara inú ìmọ́lẹ̀ oúnṣẹ́ ọlá àná Muhammad. Ọkàn yín, ọkàn tiẹ̀ tó ń wo n tó fà á tọ́lọ́hún fi ń tó fi ń dẹ nǹkan, tó fi ń dẹ nǹkan lẹ̀, tó fi ń wòran, tó fi ń wòran, tó fi ń wòran láti jọ́tà nàbí ti dáyé padà, tí yóò fi wo ìwà burúkú tá à ń wù kó yé ti pawárẹ́, àbí kó ti fomi, àbí kó ti fi nǹkan kan pawárẹ́, tó ṣà ń ṣẹ́kù, tó ń ṣẹ́kù, tó ń ṣẹ́kù. Ó ní àyàn, torí pé ọkàn yẹn ń yè pẹ̀lú ìfẹ́ ń ṣe ọlá àdínà Muhammad. Mo fẹ́ ẹni tí mo fẹ́ mú jáde, màá padà mú jáde o. Ẹ pé ó sọ pé kùlùbù jẹ̀mí gbogbo èèyàn tó dá. Ó wá ní ó ní wàsúnà òun àyà fàṣàkà wàhálàmà. Ó ní kò sí nǹkan kan tó fà á, kò sí nǹkan kan tó fà á tẹ́ fi rí i pé kò sí ẹni bọ́dí yín tí ò ní pure mind, tó pé yóò mọ paláṣẹ pé lọ báyìí, lọ báyìí, tí mo ṣe dáadáa, tó kọjá wípé Ọlọ́run ti ó ti n tó fi create ìpìlẹ̀, torí n tó fi lo bìnúrì yìí, ó ní wípé gbogbo àná la máa ń dáwàkà yẹn pé ànábì ó dé lódì ìmọ̀lẹ̀ o, ó dé lódì ìmọ̀lẹ̀, ànábì dé kẹrẹ́kan, ìmọ̀lẹ̀ yẹn gbòde, ó dé lódì ìmọ̀lẹ̀ o, ìmọ̀lẹ̀ nígbà torí nígbà tí ẹ pé mo ṣe explanation kan nígbà tí àkọ́kọ́ tí mo sọ iṣẹ́ live last, mo ní ká ti bi àwọn kankan, mo fi ká ti bi àwọn kankan check ara wa wò. Mo wá sọ̀rọ̀ nípa mufti tó béèrè question lọ́wọ́ Sheikh Ibrahim, tó ní kókó gbogbo ayé sínú ke, tí Sheikh Ibrahim wà ní pé lọ bu omi wá o, tó dẹ̀ bu omi fún ṣé òpó ọmọ kí èpè kó lọ bomi wá, ó wá bomi sínú ke, wá gbé fún pé gbogbo ayé nìyẹn. Ó ní kí ló dé? Ó ní ìdí ni wípé Ọlọ́run sọ náà Al-Qur'an pé gbogbo èèyàn tí mo dá pátá láyé pátá, mo dá níbo mímá látara omi ni. Àwọn òyìnbó wá sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọ́lé síbi ẹ̀gbẹ́ odò, tó bá ń wo odò yẹn ní gbogbo ìgbà, wọ́n lójú yẹn ò ní fọ́mọ lágbárí. Nítorí dẹ̀ fa ni pé ìmọ́lẹ̀ ni omi, ìmọ́lẹ̀ yẹn dẹ̀rẹ̀ tán lọ́kọ́ dé tó dìmọ́lẹ̀ òun náà ni wọ́n ṣe ọlá àná Muhammad yóò yẹ àwọn tó bá ti yé. So lẹ́yìn ìgbà tó kéré tí ó dá gbogbo nǹkan pẹ̀lú omi tán, in tó wá padà mú jáde látara ẹ̀ náà nìmọ́lẹ̀ ló fọ́ sí mẹ́rin. Ọ̀dọ̀ àwọn àgbàlagbà ní kéyìn wà. Ṣùgbọ́n tí mo fẹ́ mú jáde níbẹ̀ ni pé ibi tí mo lọ gẹ́gẹ́ mi tí rí inú kíní tíra yìí, ó dà pé torí ó ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n já àwọn ànábì Ọlọ́run. Mo ti rí, mashallah, kẹ́lẹ́ bá mọ̀ pé àṣọ kan báyìí òun ló so gbogbo láìnéjì Ṣàún látòrí bàbá wa Ṣàún Ògúnlọ́lá tó fi kárí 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 tó fi dé ọ̀dọ̀ Òjó Aburúmákù lọ bẹ́ẹ̀, tó fi wá bọ́ sórí ẹni tó wà lórí àpèrè nísìn. Tẹ́ fi lè mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ọpọlọ yín ò pé láti máa sọ wípé Ṣàún àná ṣó lè wà láyé kírú eléyìí ò máa ṣẹlẹ̀. Àná yẹn lẹ wá ń rí ẹ wá rí tòní, ẹ mọ̀ pé n tí ń bẹ lára tà náà ti kó sára tòní bẹ́ẹ̀. Bítà náà ń ò ṣe é di wípé ẹ lọ kojú náà ni eléyìí náà ò ṣe é kọlu n tí ò yé yín bẹ̀ nù. Àfàwa ní fa ayu jẹmihi rusuli ayu Muhammadin. Ó ní ẹ wo gbogbo láìníjà àwọn ànábì Ọlọ́run, kò síbi kankan tọ́lọ́run ti mú wọn jáde láti jẹ́ kí wọ́n dààyè ìmọ̀ jẹ́nubùwà ayu Muhammad látara ìfẹ́ ànábì Muhammad. Làdẹ́bì náà fi sọ pé Ọlọ́run sọ fún mi pé ẹ má ṣèdá yàtọ̀ láàrin gbogbo wọn o, torí ìsẹ̀mí tí ń gbénú wọn náà ní ń gbénú tèmi náà, ń tí ń gbénú tèmi ní ń gbénú wọn. Kì í ṣe pé ẹ máa ṣèdá yàtọ̀ láàrin gbogbo wọn. Àwa yìí dẹ̀rẹ̀ amòótọ́, a máa ń ka, a máa ń dánwákà, a máa ń pọ́n tá a nílé. Kí nìrí tá a fi ń pọ́n tá a nílé? Wípé òun náà ni overall prophet tó wá jẹ́ sí pé ńgbà tí ẹ bá wá ń wo àwọn tí Ọlọ́run tó ti kọ sínú ayé, yóò máa strange inú etí wa. Ẹ mọ̀ pé kò sí nǹkan kan tí wọ́n kọ lánàá tí yóò máa happen lónìí. Lineage gbogbo tí àwọn tí Ọlọ́run kọ́kọ́ fi sínú ayé tán ti kọ́kọ́ tọ̀ náà ní gbogbo táwa náà ń tọ̀. Ẹ lọ gbogbo òṣèjọba, ṣé kò síjọba náà Islam ni? Kò síjọba láyé àwọn prophet tán wá láti Israel ni? Ẹ wo ṣèjọba wọn ni, èwo ló yàtọ̀ gbogbo lineage tán tọ̀? Adáyé Ládé bá gbogbo ohun tí ń ṣẹlẹ̀ bí ó ti mọ̀ wà. Mo sọ pé ìpìlẹ̀ nípìlẹ̀ ó mọ̀ jẹ́ náà ní ìsìn bá Gandhi ṣe wà lórí àpèrè ní ìsìn, gbogbo àwọn ìtẹ́ tán sọ̀rọ̀ lánàá tán sójú ilé kọ̀ọ̀kan, wọ́n mọ̀ wípé ẹni ń ti gbé aṣọ bàbá àwọn wọ̀, bàbá àwọn làwọn sì ń rí. Wọ́n sì mọ̀ pé bó ṣe wà ní ìsìn pẹ̀lú orí àga tán wà ń wo wọ́n ṣe é kọlù. Báwo lẹ́yìn ọ̀dẹ̀ kan ṣe máa sọ wípé ẹ̀rí pé wọ́n sọ wípé kí ló dé, kí ló fà á tí ó já sí pé wọ́n ń sọ wípé tọ́ máa ń kí ìkànnù àwọn bàbá tí wọ́n jẹ́ last born àwọn ọmọ Ṣọ̀ún tí wọ́n sọ̀rọ̀ last, tọ́ máa fi ń kí bàbá àwọn wípé, mo ti wà gbórúkọ bàbá yẹn tí máa rántí, ẹni bá lè rántí ó lè rán mi létí lórí comment section bí, wípé kí ló tọ́ máa fi kí bàbá àwọn wípé bàbá àwọn o tẹ́ ń wò ó, wípé àwọn onílù máa ń kí wọn pé ó kọ́lé èṣù, ó tún kọ́ ilé Ọlọ́run mọ́sálásí kún, pé béèyàn ò bá wá kí ọ, ìyẹn béèyàn ò bá wá kí ọ ní pé báwọn tí ó kọ́lé èṣù fún tán bá wò pé ah, nínú àwọn tí àwọn bá àwọn fi jagun tí wọ́n fi padà di ìlú olómìnira nù ìlú àwọn, tán bá kí ọ, tí wọ́n mọ tí wọ́n kí ọ pẹ̀lú iṣẹ́ ribiri tó o ṣe, Ọlọ́run tó o kọ́lé Ọlọ́run fún ó kí ọ. Nígbà náà lọ́hùn, àwọn àáfàá àgbà náà tí wọ́n kọ́ kírun mọ́sálásí wọn, àwọn ò ṣe kọ̀ọ̀kan wò pé ẹni tó kọ́ bẹ́ẹ̀ ó mọ̀ kọ́lé èṣù síbì kan. Àwọn làákàyè táwọn àbáwọn tí wọ́n fi dọ́gbọ́n gbìyànjú tán fi iṣẹ́ sínú Islam nìyẹn. Àwọn kan ní ó ṣàmì sí àwọn báyìí lára tí bàbá yìí ó rí tọ́lọ́ lára pé ẹja wa náà kọ́ mọ́sálásí sínú ìlú wa. Àbí tẹ́ bá wo gbogbo àwọn ìlú tó ń jẹ́ ìlú ìpìlẹ̀, sẹ́ẹ̀ kì í rí mọ́sálásí ọjà bá bàbá gbá tí màmú lọ ṣe wáàsí ń bẹ̀, kí ló táwọn náà ń kọ́ mọ́sálásí? Àwọn náà ń fìpìlẹ̀ kan lélẹ̀ nìyẹn. Ìtò wọn yà wá lẹ́nu gbogbo ọ̀rọ̀, gbogbo narration wọ̀nyí, bó ṣe dùn tó, báwọn èèyàn ṣe like ẹ̀ tó, báwọn èèyàn ṣe gbìyànjú tó, àtúnwọ́n ara wọn post kan lórí Facebook, lórí wall, tí wọ́n tún sọ wípé kábíyèsí ò fi ṣẹ́ rán àwọn ọmọ wọn, àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ ìyá wọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Àwọn kan tún ní irọ́ lásán ni. Àwọn gbogbo oríṣi comment mo post ẹ̀ lánàá sórí, mo kà ń wò ó, àìmọye oríṣiríṣi ní táwọn míì gbé jáde náà lórí péjì mi personally lóríṣiríṣi. Ẹni tí àwọn ọmọ Ṣọ̀ún tó sọ pé àní o, oyè tí ìmáàmù jẹ yìí, oyè inú mọ́sálásí ìlú ọ̀dọ̀ àwọn ni, táwọn kánsù tó jẹ́ mufti, ẹ wo ohun tóun náà pèsè sórí wọ́ọ̀lù ẹ̀. Àwọn ò sọ yìí láti fi dá nǹkan kan lẹ̀, ṣùgbọ́n láti ilé tí wọ́n fi lè kìyìn lọ wípé ẹ má kó bá ẹni tẹ́ rò pé ń protect, ẹ má kó bá ẹni tí ẹ rò pé ṣe kí ni tẹ́ rò pé ẹ ń protect, torí pé tẹ́ bá kó bá ẹni tẹ́ rò pé ń protect yẹn, yóò kàn yín, yóò kàn gbogbo òdílé yín. Wo sọ dèmí, mo ti máa sọ, kì í gba onísọ̀mù ń sọ̀ lọ́wọ́ o. Àwọn nǹkan yìí n tó fi lè mú wọn bọ́ síta, wọn à fẹ́ kí ìlú àwọn ó dàrú ni o. Ààfin ni wọ́n ti ń sọ̀rọ̀, ààyè tán ti ń sọ̀rọ̀ ohun èé ṣàyè lásán o. Kéèyàn wá pé press conference wáyẹn kẹ́tọ́ máa ní irọ́ lásán ni, kẹ́ ẹ máa soríṣi àwọn ọ̀rọ̀ tó pé àti ẹ̀gbọ́dọ̀ máa wí jáde káwọn èèyàn máa gbọ́ létí wọn wípé ṣé pé àwọn tó ń tẹ̀lé máàmù tún sọ báwọn jáde. Now ó wá sọ wípé ẹ̀yin gan lẹ̀ ń tì máàmù láyà pé ṣé ń tó bá fẹ́ ṣe kálógun náà bá fẹ́ dálẹ̀ ní àdógúnlẹ̀, wàláyé sì tán ráyìn ni. Because ẹni tẹ́ ẹ̀ ń dọ́ràn bọ̀ lọ́rùn àti gbogbo àwọn tán wà ní lineage yẹn, gbogbo wọn pátápátá, gbogbo wọn pátápátá ni wọ́n ti mọ̀ wípé nǹkan ti dé, nǹkan ti yan. Because tẹ́ bá ń wo bàbá yìí, àwọn bàbá tó sọ̀ lánàá yìí, ẹ mọ ẹ ń bá lójú inú yóò ti mọ̀ wípé wọ́n ti gbé fèèsì tó ni wọ́n wọ̀. Kì í ṣe pé wọ́n ń sọ lórí ahọ́n lásán, àbí wọ́n fi ń ṣẹ̀fẹ̀, àbí wọ́n fi ń dúkùú, àbí wọ́n fi ń halẹ̀. Ìyẹn iṣẹ́ ìhalẹ̀ mọ́ o. N tó bá fi lé mú ní nǹkan fi sọ wípé já mọ àlàbà bó ń kálukú ká mọ ibi tọ́ lọ ń kálukú mọ́.
Já máa la òǹkálukú, ká mọ ibi tí láríjà òǹkálukú mọ. Èyí ó ti kó òun síé síé. Wọ́n mọ tó jẹ́ ẹ̀tọ́ bàbá àwọn, wọ́n mọ táwọn lè dóòlè lé. Wọ́n mọ àwọn tó jẹ́ sí pé wọ́n bí wọ́n dáká mọ́ kó sàkọ́lẹ̀ wá. Wọ́n pàtàn fún wọn. Tí nǹkan sì ń lọ bẹ́ẹ̀, wọ́n sì mọ, wọ́n mọ iye jó ń kálukú. Káwọn yẹn wá sọ̀rọ̀, at the end of the day ká wá wrong ọ̀rọ̀ wọn, àbí ká sọ pé ní tí wọ́n sọ wọn máa sọ, àbí kò rí bẹ́ẹ̀, pé ẹ ṣáà fẹ́ lágídí ni. Bẹ́ẹ̀ bá wá lágídí, mo fi ń sọ fún yín pé 100% ẹ lè jẹ. Ẹ gbọ́ mi dáadáa, 100% ẹ ṣé kí ni ẹ lè jẹ. Now, ẹ jẹ́ wọn padà sí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.